Ẹ wá wo bí ìdùnnú ṣe ṣubú lu ayọ̀ nígbà tí bàbá Adébóyè dé sí ìjọ Omega Fire Ministries ní ìlú Auchi. Gbogbo àwọn ọmọ ìjọ Omega Fire Ministries ni wọ́n kún fún ayọ̀ nígbà tí bàbá Adébóyè yọ sí wọn wẹ́rẹ́ láìròtẹ́lẹ̀. Bàbá Adébóyè wá rọ̀jò àdúrà sórí gbogbo ọmọ ìjọ àti wípé gbogbo ohun tí wọ́n béèrè ni pé kí Ọlọ́run kó fi àṣẹ sí. Pabambarì rẹ̀ ni pé bàbá Adébóyè gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run àgbà fún ìjọ náà, Apostle Johnson Suleman àti ìyàwó rẹ̀. Bàbá gbàdúrà wípé iṣẹ́ ìyanu tí ò tí ì farahàn rí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní máa farahàn láti àkókò yìí lọ. Bàbá wa béèrè fún ìfàmì òróró yàn ọ̀tun wípé kí Ọlọ́run kó dà á lé ìránṣẹ́ Ọlọ́run náà lórí, kí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó lè máa tẹ̀síwájú àti wípé kí ó lè máa sin Ọlọ́run síwájú àti síwájú sí i. Bàbá kò ṣàì gbàdúrà wípé gbogbo àwọn ọ̀tá Apostle Johnson Suleman ó ní kí Ọlọ́run kó dójú tì ó, kí Ọlọ́run kí ó sì lọ́ra ẹ̀mí rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí bàbá ṣe gbàdúrà wọn.
My father in the Lord, Daddy Gio.
Let somebody shout hallelujah. So I'm going to do two things very quickly. One, I'll be praying for my son and his wife. Two, I'll be praying for you. You see, when you read Mark chapter 5, from verse 25 to 34, the Bible tells us the story of a woman who had been suffering for years. And then she heard that Jesus was going somewhere. And she came from behind before Jesus could get to where he was going and stole a miracle. Today, you are about to steal a miracle. And then if you come along to the venue, then you get another one in extra. So I'm going to give you 2 minutes to ask God for something very special. Something that will solve your life problems permanently. Go ahead, ask God. Just 2 minutes. The greatest miracle you need in your life. Ask for it now. In Jesus' mighty name, we have prayed. My Father, my God, I want to thank you because there are no accidents with you. Before we were born, you knew this day would come. And you knew how many of us would be here. Your purpose for today in the lives of all these your children, Father, bring it to pass. That miracle they need that will permanently solve their biggest problems, release to them now. Before they get to bed tonight, let them have a testimony. In a way that even you will know that some people have drawn something out of you. Father, visit your children today. Meet all their needs.
Surprise them. Let it be well with them. And Father, lay your mighty hands on your son and his wife, because it has pleased you to preserve his life. The kind of miracles he had never seen before in his ministry. Let them begin today. That kind of anointing that will cause the world to know that God has called your son, release to him now. From today onward, anytime he calls on you, answer him by fire. Bless him, Lord. Bless his family. Bless his ministry. Draw him closer to yourself. And in every way possible, my Father and my God, put his enemies to shame. And let him serve you to the end. In Jesus' mighty name we have prayed. Amen. Let somebody shout hallelujah. God bless you. Okay.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.